Rè
Daddy mi wà òkè gan-an. Ní owó lọ́wọ́ rà. Tí mi ò bá ṣiṣẹ́, adult ni mi, ebi lè máa pa mí pẹ̀lú nǹkan tí daddy mi ní. Bọ̀ láti kékeré títí di ìsìn náà ni mo ti nígbàgbọ́ wípé ẹni tó bá gbójú lógún, irú wọn máa ń fẹ́rẹ̀ fún ṣíta ni. Nǹkan yìí nǹkan wa ni, ó yàtọ̀ sí nǹkan yìí nǹkan mi ni. That is why tí mo fi decide pé gbogbo nǹkan tí mo ní pátápátá tó jẹ́ tèmi, òun ni mo fi dá business sílẹ̀. Mi ò kí ẹ̀yẹ tó lè wù kó máa wọlé mẹ́mọ́ pé very soon ó máa ju bó ṣe wà lọ. So mi ò ní allow anyone. Mi ní fàyè sílẹ̀ fún ẹnikẹ́ni tó wà nínú company láti bá bí ìjẹ́ fún mi. No, kò lè work. Torí ogún mi òun ni mo fi dá bí sílẹ̀. Èló ni o gbé room sílẹ̀ fún Akínọlá?
Ẹ má bínú sir.
No, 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 nǹkan tí mi ò like nìyẹn. Béèrè lọ́wọ́ òun, ó tí mo hate gangan nìyẹn. Question ni mo béèrè lọ́wọ́ ẹ̀ náà. Wàá dẹ̀ dá mi lóhùn. Èló ló gbé room sílẹ̀ fún Àjọlá?
Ẹ má bínú sir.
Ah, bọ̀bọ̀ yìí ti sick. Ṣé kìí jẹ́ orúkọ ẹ̀ nìyẹn? Ẹ má bínú sá. So tó máa fi bà gbogbo bíi náà jẹ́, ẹ má bínú sá ni. Tó máa fi sọ hòtẹ́ẹ̀ di family hotel tiẹ̀ ń sìn. Tó máa kó gbogbo everybody síbẹ̀, tó ò ní gba ₦5, tó ò ní gba owó tí ẹ kó gbà. Tóṣù bá dẹ̀ parí, irú yín náà máa complain káàkiri, most especially ìwọ. Last month, ó mọ̀ kí 31st ló dé. On the 30 náà ló ti ń rún mú tó ti ń pariwo rà. Abẹ́kọ̀, àwọn tó gbọ́ gbọ́ náà, wọ́n dẹ̀ sọ, wọ́n sọ́kàn mi, mọ̀mọ́ ní filẹ̀ bí àbúrò ní gbogbo yín jẹ́ sí mi. Ó ń re owó room ò gbà pé. Ibi láti fẹ́ rówó sàn fún yín gbàtẹ́ ṣe wẹ̀. Má gbìyànjú rẹ̀ mọ́ o. Má ṣe irú ẹ̀ mọ́ o. Ìwà tẹ mọ̀ mímọ̀ yẹn last time tó máa ṣẹlẹ̀ rèé o. Next time máa fire yín ni o. Ta ló ń jẹ́ Bísí Akínọlá? Ẹhẹ́, mo mọ̀ pé wọn náà nítorí ẹ̀ ló ṣe wà ń bí. Why tó kàn máa ń débi iṣẹ́ time tó bá wọ ẹ̀ sọ fún mi? Òun tọ́ ọmọ ńlé.
Traffic ni sir.
Traffic bọ̀. O dẹ̀ mọ̀ kó ń bọ̀ ń bíṣẹ́. O dẹ̀ lè ní time tó fi lè meet up pẹ̀lú ibi tó ń gbé. Òun wá láti Ìbàdàn ni.
Embarrassed sir.
Òun wá láti Òṣogbo.
Embarrassed sir.
Nínú Peter wàyí náà ló ti wà.
Bẹ́ẹ̀ ni sir.
Next time tó bá tún pẹ́ kó tó dé ibi iṣẹ́ yìí dẹ́ lọ wá ṣẹ́ mi o, mo ti sọ́ọ̀sìn lọ wá iṣẹ́ mi. Ok? Tí bọ̀bọ̀ tó dúró ń bí yìí tí ò bá wà competent enough, ó ṣe problem. Kì í ṣe fault yín ní gbogbo eléyìí tí mo ṣe tí mo ń rojọ́ yìí. No, ó ní ò wà okay. Tó bá wà okay, ó yẹ kó ti ṣe nǹkan tó yẹ kó ṣe. Family ni mo fi ṣe eléyìí tí mo ń ṣe. Mi ò lè jẹ́ k'anybody bá bí ìjẹ́mọ́ mi lọ́wọ́. Ok?
Mistrust, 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 mistrust.
Ẹ̀yin guys, ṣé ẹ ti wá rí i pé ọ̀rọ̀ wa dàbí ẹni tó ń wáfà tó rofo? Mọ́tò ₦6 million a lè ta fún yàn ní 8.2. Alólàrí àràbọ̀ ẹ̀. Irú wàhálà wo lè lè báyìí?
Bọ̀bọ̀, ìyẹn kọ́ ni issue báyìí sìn o. Ṣé a máa ti sọ pé ẹni tata mọ́tò fún àtàwa àtẹni tó ṣe fake check fún wa, tábà ti rí wọn àti wọ́gà wo.
Ṣe ti rí, ṣe rí mọ́tò tí mo wọ̀? Africa car ni o. Yes, we need to sell this car.
Ọ̀rọ̀ òmùgọ̀ lẹ́yìn méjì ń sọ lẹ́nu. Tá a bá rí mága, tá a bá ta mọ́tò yìí fún ní 3 million, ń bọ̀dá ti fẹ́ rí 3 million tó kù. Kódà tí a bá gbé mọ́ mi ta, ẹ̀ lè rí 3 million.
Ṣé àti wá wọ gàrú báyìí?
Gàù ni o.
Ah, uncle, èmi ni mo ní Krista pé wá. Kí ló dé tí ẹ sọ pé kó lọ terminate oyún ẹ̀?
Actually, doctor, èmi ò sọ bẹ́ẹ̀ o. Mi ì ní kó ṣẹ́yún àtọ̀.
But òun ló kàn decide wípé mi ò wọ́ tó level, mi ò tó tó òun. Ó dẹ̀ ti lóyún fún mi and she said she won't keep it. Kò dẹ̀ sí nǹkan tí mo lè ṣe, decision ẹni èmi kọ́.
Ẹ gbọ́.
Ó yẹ kó ṣàlàyé fún ọ. Bọ́ọ̀bù ló ń tà ní junction. Kí la fẹ́ fi bọ́ọ̀bù bọ́ ọmọ? So èmi rò wípé the best solution ta lè ṣe òun ni ká terminate oyún yìí. Mi ò mọ̀ nǹkan tí ó wù pé mo lè ṣe jù bẹ́ẹ̀ náà.
Ibi bọ́ọ̀bù yẹn máa ti bẹ̀rẹ̀. Ṣe rí i pé ẹ tó ṣe bọ́ọ̀bù yẹn gan, ẹ mọ how many times tó ti try tó ti kojú tí gbogbo àgbáyé ń lò. Àwọn lẹ wá fi rí bí kú ọkọ yín. Moreover, wọn kàwé. Tí o bá ti ní kọ̀kọ̀ tó ń ṣe, ìgbìyànjú ẹ̀dá ó máa ń fa sábàbí rè ni. Ọlọ́mọ ẹ̀ka rí ikọ̀ burúkú. Lóòótọ́ fine, àwọn èèyàn máa ń ṣẹ́yìn easily nsìn. Ọlọ́mọ ẹ̀ka rí ikọ̀ burúkú. Tí ọ̀tá yín bá kún kọ́ lẹ́fẹ̀ẹ́ máa sọ. Àṣàyè ẹ̀ ẹ wá ṣẹ́rí àwọn kan wà tí ò yá wọn yẹn. Gbogbo tí wọ́n ní pé tó bá ti lóyún kan lọ ṣẹ́. Prevention is better than cure. Tẹ́ ẹ bá ti mọ̀ pé ẹ fẹ́ pé tẹ́ protect ara yín yẹn one. Káwá tó kó ti wá ṣẹlẹ̀ náà. There are ways tó ti wà, irú hospital tí wọ́n ń bí. Àwọn náà philanthropist tó pọ̀ tó máa ń wà. Ta ló sick, ta ló ṣe tí ò lè foot bills wọn. Wọ́n máa ń fún wa, owó yẹn wà, funds yẹn wà lọ́tọ̀. Wọ́n máa fi take care. Wọ́n á jẹ́ bá wá sí wọn tó ní ká má ṣe. Náà mo bá ń sọ̀rọ̀, tẹ́ bá ní interest sí wọn ká máa fún yín form, ẹ máa feel. So gbogbo gbọ́mọ ẹ ṣe máa di pé ó dé level tẹ́ máa fi bí, gbogbo ẹ̀ la máa ṣe. Tẹ́ bá lẹ̀ tún bí tán, even before then ọ̀nà àti ṣe tó dáa. Àmọ́ ẹlòmíì tó yẹ pé tó bá ti bímọ báyìí, ọ̀nà ẹ̀ là nìyẹn. So ẹ jọ̀ọ́, ẹ̀yin náà nínú àwọn tí mo sọ yẹn náà máa bá wọn sọ̀rọ̀. Sísẹ́tínẹ́tì kàwé, kò sí nǹkan tó ní kó máa ká má rẹ̀ ní ràn yín lọ́wọ́. So no problem. Irú àwọn náà ló àmọ́ táwọn ṣe ọ̀tọ̀ àwọn náà bá ṣe àṣàmọ̀ báyìí máa ṣe tíyà òfin ní jẹ́ ọmọ.
Dr. Ṣẹ́gun, honestly, mo really appreciate it. Ṣe rí ọ̀rọ̀ tó sọ yìí. Èmi máa ń lérò wípé ìlú òyìnbó ni nìkan ni irú ẹ̀ wà. Mi mọ̀ pé as a Nigerian, àwa náà wà entitled sí irú àwọn kan báyìí. Mo bẹ́ẹ̀ ni gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ, tóun bá ti agree láti fi sílẹ̀. Kẹ́lẹ́ máa wo bọ́ọ̀bù tó ń sọ kò kì í ṣe àwọn 60 watt, 100 watt, ẹ mọ àwọn thread yẹn, àwọn expensive ones yẹn, àwọn ni mo fi ń manage ní sí. Bọ́ bẹ́ẹ̀ ṣe sọ yẹn, Ọlọ́run á fún yín ṣe sá, dọ́kítọ̀ ẹ̀ ṣe sá.
No problem. So tẹ́ bá dọ̀ máa ti pè wọ́n á fún yín fún ọ̀tọ̀ máa fẹ́. So no problem.
Thanks so much.
You're welcome.
Bọ̀dá mi ò mọ reason tí ẹ fi fa wàhálà lórí nǹkan tí ó wà nílẹ̀ yìí o. Bàbá tó fẹ́ ṣe birthday ni. Wọ́n láwọn ò fẹ́rò.
Kò síbi tá a ti ṣe tí ò dáa.
Àbí?
Ká ti ṣàdúrà.
Gbogbo nǹkan tá a bá fẹ́ ṣe, jẹ́ ká ṣe nínú sitting room bí àbí ká ṣe nínú compound náà. Why tá a máa fi lọ sí event center kan láti sọ pé a fẹ́ máa lọ waste owó bẹ̀? Owó tá a fẹ́ waste yẹn ló ń bè mí nù. Èmi ò fẹ́.
Olúmídé.
Sir.
Olúmídé.
Sir.
Bọ́dé, ọ̀rọ̀ ni àbúrò ẹ̀ sọ. Kò síbi tí a ti ṣe àdúrà ọjọ́ òbí tọ́lọ́run ò gbà.
Àbí?
Ká ṣáà ti ṣàdúrà pé ètò àṣẹ lọ́dún yìí o, ká tún ṣe ẹ̀mí towó tọmọ, ká pẹ́ láyé, ká má ṣàìsàn, ká má kúkú òjijì.
Mi. Tọmọ. Àbí?
That's all.
Daddy, ẹ má bínú sá.
Okay.
Sir, ṣe rí life, it's about levels. Ńgbà tóun dé tó lóun wá bá wa lò few days, èmi rò pé ó máa sọ nǹkan tó meaningful lórí birthday ni. But life is about levels. Etiquette, a lè fi level àgbákiwé just ordinary person. Ah, tá a máa ṣe parlour party fún. Ẹ ẹ̀ a gbọ́dọ̀ ṣe party ní ibi tó yẹ ká ti ṣe, ká pe àwọn tó yẹ ká pe àwọn jánkán-jánkán kọ́ mọ̀ wípé ah, Àgbàkin ló ń ṣe.
All this to your pocket.
No! Ah, pocket báwo?
To whose pocket? Ẹ̀ dáná lówó. All the expenses is not coming out from your pocket. Owó daddy là ń sọ̀rọ̀ pa ẹ̀, ẹ má waste ẹ̀.
Olú, ẹ má discuss nípa owó tá a fẹ́ ná.
Fọ́nà rẹ̀.
Ẹ bá sọ̀rọ̀ nípa wípé kò gbọ́dọ̀ sáriwo, mo tiẹ̀ ṣì gbà yín. Ẹyẹ kan la fẹ́ ná, ẹ kíní kan from one pocket from I don't want to hear that. Bọ́dé, ibo ni wọ́n rò pé a lè lò?
Thank you, Daddy. Ṣe rí nǹkan tèmi rí sà ní pé ká lọ síbi conference tí hall yẹn tóbi, Tí wọ́n decorate tó beautiful, táwọn different different olórin tí wọ́n ń kọrin, tí wọ́n ń ké Àgbákin, tí wọ́n ń ké Àgbákin. Èmi náà gẹ́gẹ́ bí first born Àgbákin tí mo wọ aṣọ tó ní meaning, ah, tí wọ́n wò pé ah ah, daddy, irú àwọn bẹ́ẹ̀ lèmi fẹ́.
Ẹ mọ bó ṣe ń waste owó.
Kò sí wàhálà. Àtẹ tó ní ká lónú yàrá, àtẹ tó ní ká lónú hall, gbogbo ẹ̀ ló dáa. Ká ṣáà ti jókòó àdúrà fún ọjọ́ bíi. The only thing tó important ń bẹ ni pé mi ò fẹ́ ariwo.
Wọn àrùkù sáré wo. Èmi fún ara mi náà gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ mí lọ́mọ yẹn mọ̀ kémi náà láì káriwo. Ṣó ti èsì gbogbo nǹkan tẹ̀ ń sọ yìí sìn sense tó wà ń bẹ̀ ó pọ̀ gan.
Ẹ Bọ̀dé ẹ̀gbọ́n ẹ̀ náà, Bọ̀dé ẹ̀gbọ́n ẹ̀ náà ò fariwo.
Ìyẹn ni tó bá fẹ́ farabalẹ̀ gbọ́.
Ẹ má jẹ́ kí lè fàjà láàrin yín.
Ẹ sà, ẹ sà, ó fariwo. Wọ́n fariwo gan.
Wọ́n máa gbọ́ àwọn eléré tó ń kọrin, èyí tó fẹ́ kó instrument wá láìsan kọ́bọ̀ fún kó wá play fún mi ló pọ̀ jù. Mo bẹ̀ wọ́n ní pé kán má ṣe wàhálà lásìkò yìí, kò fariwo. Má torí ìyẹn ṣe bákanbákan sẹ́gbọ́n ẹ̀ ìkọ̀kọ̀rọ̀ lẹ́jọ́ ń sọ ìfẹ́ bàbá yín lẹ́ní, kò sí wàhálà ṣe bọ̀. Ọmọ atọ́jú ẹ̀yin náà jù báyìí lọ. No music.
But àwọn tó yẹ ká pè, ibi tó yẹ ká ti ṣe, owó tó yẹ ká ná la máa ná.
Elédùà dákun yé, má má jẹ́ ṣàṣedànù. Ẹlẹ́dàá mi dákun
No music.
Ah, láì ṣàkágbọ̀ ọ̀run.
yé, má má jẹ́ bímọ pàpà láàkú.
Mo ní pé kẹ́ má.
Ẹni búdì Bọ̀dé tíráyò bí ibi ní pé mo tẹ̀lé kàkáṣì lẹ́nu jọ́ mẹ́ta. Ẹ̀ta òde Bùdí máṣọ̀ Bọ̀dé owó.
Eba. Bàbá o. Eba.
Ẹ wá.
Too much money.
Ẹ wo Àgbákin, tí ò bá rí mi kò lè tọ̀, tí ò bá rí mi kò lè ṣe nǹkan kan. Wọ́n á pè búdìdà búdìdà búdìdà, wọ́n lọ pẹ́ yìí tèmi wọ́n ṣe láti rí. Ẹ ó yá, ẹ má yẹ kó pẹ́, ẹ sáré bá mu owó yẹn, owó yẹn, owó yẹn. Ah, wàá ṣeré, orí ẹ pé, orí ẹ pé.
Ẹ kó Bọ̀dé jáde, ẹ kó Bọ̀dé jáde, búdíbúdí kò jẹ́ kí mi gan.
Ah, nice one, nice one. Ó yá dá. Dáhùn. Ah,
Aláì, bí tí mo ṣe wà mí ti mo rẹ́dí gbogbo ayé mi
Láì tó ká máa ṣe
ah, kí ló ṣẹlẹ̀ náà?
máa ṣayé
Owó yóò pè.
ká dáadáa láì ṣiṣẹ́ Central Bank, complete money lélẹ́yìí.
Ah, Alátìká, owó ni mo mọ̀ jù. Mo mọ owó gangan ni o. Wo, tí owó bá jẹ́ 1,000 pieces, tẹ́yọ̀ kan bá yọnu ẹ̀ tí bá gbé dání máa mọ̀. Owó yóò pè.
Búdì búdì o gbọ́dọ̀ mọ owó. Búdì ọmọ bàbá olówó 7 péré náà mo yọ náà ló wá torí ẹ̀ ṣe ń jẹ ojú.
òrè láláyé yìí o.
Bá mi gbé jàre.
Gba owó ẹ̀ 7 péré náà mo gbà tí wàá lè.
Ẹ wò.
Má dáná jàre.
Barman, ẹ fún wọn ní nǹkan tó bá fẹ́.
Wàláì, máa mọtí pa lónìí ni. Máa mutí pa Ọlọ́run.
Òṣèjà tí wàá lè gbogbo ọtí tá a bá ṣáà mu àwọn ìgbọ́ tí owó la fẹ́ gbà o.
Ó yẹ kó wà náà.
Wo àwọn èrò ló tó ti gbé bá tuntun. Mo yọjú bí mo rí ẹ lórí báyìí, mo ṣe kú yẹ padà. 6 ló máa ń close now. This is 5:45. Wọ́n náà ní tí salary ò bá ti dọ̀dọ̀ yín náà, wà máa kọ́ra, wà máa sọ̀rọ̀. Wọ́n tó sọ ni mo wọ̀ náà. And you ní lab lẹ́yìn tó bá ti sọ nọ́mbà owó tẹ̀ kọ́ san, wà tún máa bèrè owó tí lọ́wọ́. Why? Ṣọ́rọ̀ ẹ lọ́mọ bí ni. Wọ́n máa wá àwọn patient wa tó yẹ pé wọ́n lówó lọ́wọ́, wọ́n máa tọrọ lọ́wọ́. Kí ló ṣẹlẹ̀? Kò sí sanwó sùkúl, kò sí ṣe, kò sí sanwó, kí ló ṣẹlẹ̀? Wọ́n bẹ̀ gbalé ní àbí wọ́n bẹ̀ fún ìyàwó ẹ̀ lójú? Ikú máa sọ bí ọba ṣe ṣiṣẹ́ oníṣẹ́ ló ṣì máa ṣe ara rẹ̀. Kò sí wàhálà aláti ṣe rí ló wà mọ̀ sọ. Ṣé bí èèyàn lójú kò síwájú? Sẹ́ńtò mọ̀ iṣẹ́ ajé ló yẹ kó ṣe. Á dẹ̀ close at the right time. Ìgbà mi ti máa sọ fún wọn pé kó dúró máa mi ṣàkọ́kọ́ kò ní rojú. Tí kọ́ for the first time tí àgbà kí fojú kan tó bẹ̀rẹ̀ lọ́wọ́ ẹ̀ lọ́sẹ̀ mọ̀ kó káwé tó yẹ pé kí ló dé kó lọ further abroad náà so wàá lè ṣe dáadáa. Òun náà nìyẹn. As a qualified nurse, wọ́n tún wọn travel, wọ́n tún lọ ní ìmọ̀ kan tí bàbá lè bàbá ẹ jọ ní tó bàbá kọ́sítọ́mà jọ àwọn afẹ́ lọ jẹ́ àánú ló ṣe mí o. And you, wọ́n ní òfin ọmọ lójú ẹ̀. Ẹ jẹ́ ká wá yìí ká wá wò bóyá ọmọ yẹn lọ pọ̀ wá púpọ̀. Tó bá dọ̀hùn, ọ̀tá àgbọ̀n pa ẹ̀rí máa kà gbọ́. Ṣùgbọ́n Please, lórúkọ tó èyí pé kó wá lọ dé kò bí èrè. Ó ti gbọ́. So Ọlọ́run ẹ̀ lọ́wọ́ lágbára àwọn olùṣiṣẹ́ bá dáwọ́lé. Ẹ̀yin náà lè ṣiṣẹ́ o. Ìjọba dáwọ́lé náà a máa rẹ ṣe o, kò ṣe níwà burúkú tẹ̀ ṣe.
Mo wá aṣọ yín wípé tí mo bá débi tí mi ò ní ever gbàgbé hospital yìí nínú ìrìn àjò ayé mi. Ẹ ṣé gan ọ̀gá mi, thank you very much.
Ká ló bá lágbára àfún ẹ̀kú tó di pọ̀ lọ.
Pé orí ọ̀la ni mo gbé wáyé.
Ǹjẹ́ mọ̀ wípé tá a bá fún wèrè láyè pé kó lọ sin òkú ìyá ẹ̀, ṣé ẹ mọ̀ wípé ó possible kó sun òkú ìyá ẹ̀ jẹ? Ẹ wo, etí mi ti kún nígboro. Ṣé bí a ṣe máa máa wo Uncle Búdì rèé nìyàn? Àwọn èèyàn ń wò wọ́n láwò sunkún ta ni o. Táwọn ń wúra wọn láwò rẹ̀, wọ́n kò ń ṣe bí olórí burúkú, wọ́n ṣe bí bastard, wọ́n ṣe bí ọmọ ojú òrò lárí, wọ́n ti ṣe bí pé bí àwọn ò tiẹ̀ fowó tọ́ wọn rárá ni. Ṣé bí èèyàn lọkọ tí yín? Tó bá jẹ́ wípé bóyá mi ò súnmọ́ fámìlì yẹn ni, mo lè máa rò wípé bóyá wọn ò tán, bóyá wọn ò fowó tọ́ wọn, bó wọ́n fowó tọ́ wọn, wọn ò lè ṣiṣẹ́, wọn ò lè ṣe nǹkan kan. Àmọ́ gbogbo owó tí wọ́n bá ń lé, wọ́n fẹ́ run gbogbo ẹ̀ tán ni. Bọ́n ṣe wà yẹn, wọ́n fẹ́ bá yí ọkọ mi jẹ́ o. Àwọn gan-an máa lọ ń kó wọn ará àta wa, wèrè kan náà àti wọn á lòun fẹ́ yí òkú àna ẹ̀gbọ́n àna òun. Mi gbọ́ rí ẹ̀rí, tẹ́ bá gbọ́ owó burúkú tó ń pè.
Ọmọ mi, òótọ́ ni gbogbo nǹkan tẹ̀sán. Nínú ìkòkò dúdú lẹ̀kọ́ funfun ti jáde. Fún ìwọ́n lè jọjọ́ ọmọ ìyá àtọmọ bàbá. Orí tó ní kálukú yàn, orí ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ṣe understand? Small mommy, ẹ jẹ́ arọra dá sọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí o. Kó má dà pé àtàkìtì wẹ̀ bí ẹlẹ́bi torí pé kí ni ìyàwó la jẹ́ nínú ilé wọn. Small mommy, díẹ̀ ní tàlàbà nínú ìbejì o. Owó tí mo ní nínú ìyá yín o.
Ó yé mi pẹ̀lú gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń sọ, àmọ́ mi ìṣàdé ní lajú mi lẹ̀ kí gbogbo ẹ̀ bàjẹ́, àbí nǹkan kan ṣàná ọmọ tèmi náà máa dé bá.
Small mommy, good the promise mi nǹkan.
Ẹ wo, ẹ fi ti gold lẹ̀, gold tó bá dilé ẹ wá sílé náà, you're free to come anytime.
Ṣe gan. Pẹ̀lẹ́.
Ẹ wá sir.
Àti ṣe nǹkan míì wá tẹ̀ tó fẹ́ kán mu wá.
Ah, eléyìí ti wà okay, mo alright.
Okay ma. Yes ma.
Bàbá ọkọ mi, mi ò ní fẹ́ kẹ́ bínú lórí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí because tábáníkà wò kò gba inú mi rárá.
Okay.
Àmọ́ nítorí pé ọlá ọwọ́ tẹ̀yìn náà náà sí mi bẹ́ẹ̀ ṣe ń ṣe sí mi, òun ló fẹ́ jẹ́ kí n sọ. Ṣẹ́yìn ò ṣàkíyèsí wípé ìwà tí Uncle Bọ̀dé tó ń wù pẹ̀lú dádì kò bójú mu rárá? Ìwà tó ń dójú tì yàn gidi gan ni. And I'm very sure pé àwọn gan fúnra wọn gan wọn mọ̀ pé nǹkan tó ń ṣe àwọn ò dáa. Àmọ́ kò gba ẹnu mi láti pè wọ́n pé àbàbọ̀ ọkọ mi báyìí báyìí lẹ ṣe ń ṣe o. Àmọ́ ọlá bẹ́yìn náà ṣe ń ṣe sí mi torí mo rí pé mú mi gẹ́gẹ́ bí àbúrò yín ni. Òun ló fi jẹ́ kí n pè yín lọ́jọ́ tẹ̀mí pé bóyá ẹ lè bá wọn sọ̀rọ̀.
Okay. Ṣé ti délẹ̀? Mo ti rí náà pé ẹ̀fẹ̀ sọ́tọ̀. Ní gbogbo bí wọ́n ṣe ń bá dáàdì ná owó wọn nínàkúnà, gbé wọn lọ jáde lọ sí pàtí lọ sí gbogbo nǹkan. Mo rí pé ẹ̀fẹ̀ sọ débẹ̀ náà ni. Mo ti rí pé èèyàn gidi ní nígbà tí dáàdì fẹ́ yìí. Wọ́n ní ìyàwó bàbá ẹni, ìyá ẹni náà ni. Dó ẹ lè kéré lọ́jọ́ orí, àmọ́ nǹkan tó máa ń jábọ́ lẹ́nu yín, bẹ́ẹ̀ ṣe ń ronú, bẹ́ẹ̀ ṣe ń hùwà, ẹ máa ń ṣe bí àgbàlagbà ni. Ọlọ́run á jẹ́ kẹ́ pẹ́ o. Ayé ò ní bá wa yín jẹ́ o. Inú mi dùn pé sọ pé ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi ni. Ìwọ̀nba ni mo lè sọ̀rọ̀, ìwọ̀nba ni mo lè ṣe mọ́. Mi ì lè mú kíkí fi nà wọ́n. A máa sọ ìta lè sọ náà ni. Kò sún tí mi ò ti sọ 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 ní gbogbo ìgbà náà ni mo ti sọ. Àmọ́ wọn ready láti change ara. Bó tó bá wà lọ́kàn wọn ni wọ́n fẹ́ ṣe. Mo mọ̀ kí nígbà tẹ́ ń sọ̀rọ̀ ọ̀sìn, ẹ fẹ́ sọ dílẹ̀dílẹ̀ ni. Ẹ fẹ́ sọ bí wọ́n ṣe ń ná owó bàbá nínàkúnà, wọn kàn ṣe bó ṣe wù wọ́n. Ah, oh my jeez. Ó ń bà èmi fúnra mi nínú jẹ́. Àmọ́ kò sí nǹkan tí mo fẹ́ ṣe. O tó wá ń dùn mí bẹ́ẹ̀ ni pé dádì dẹ́ ń rí gbogbo ẹ̀, wọ́n á kàn ṣe bẹ́ẹ̀ nípa àwọn òrí. Wàá tún máa bá wọn sọ, wọn ni má bẹ́gbọ́n ẹ sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn o, má bẹ́gbọ́n ẹ sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Sọ ma ẹni náà ṣòwò ẹ̀ bó ṣe wù wọ́n. Tó tún wá ń sọ fún mi pé kémi má bẹ́gbọ́n mi sọ̀rọ̀ bẹ́ẹ̀, kí mo lè fẹ́ ṣe? Èèyàn adalábùkù ni. Àbí èèyàn adalábùkù ni. Ẹni tó ń bọ̀ lẹ́yìn mi, mi dẹ̀ fẹ́ kórè mi náà fèsì ọgbọgbọ́n ni mo fi ń ṣe. Hello ìyàwó dádì. Inú mi dùn fún ìfẹ́ tẹ́ ẹ ní sí fámìlì wa.
Ẹ bá mi nífẹ̀ẹ́ yẹn dọ́kàndọ́kàn. Ẹ jẹ́ àjọ gbàdúrà fún ẹ̀gbọ́n mi kọ́lọ́ máa jẹ́ káyé wọn bàjẹ́ kọ́ máa bẹ̀bí jẹ́. Àdúrà la lè gbà o. Tí mo rí nìyẹn o.
Ìyẹn lágbára o. Àmọ́ tó bá jẹ́ pé àdúrà tẹ̀sán yẹn náà ni, àtúbọ̀ tẹra mọ́ kọ́lọ́run jẹ́ kán gbọ́. Because ṣé bẹ́yìn lẹ ń ṣe báyìí.
So ẹ rí gbogbo bí mo ṣe máa ń ṣe,
Gbogbo ẹ̀ pátápátá ni mò ń rí.
bí mo ṣe ń support daddy, gbogbo ẹlẹ́rìí.
Ọlọ́run.
All good. Ẹ ṣe gan. Ṣé kò tó fẹ́ sọ náà nìyẹn?
Nítorí ọ̀nà ni.
Ìwà ń sọ pé ọ̀rọ̀ kan tó lágbára kan. No, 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 no.
Bísí, lọ rí ìdí oúnjẹ wá fún ọ.
Elédùà dákun yé, máma jẹ́ ṣàṣedànù.
Ẹ jẹ́ kó wọ́n oúnjẹ gidi wá náà. Mo fẹ́ wọn like jollof rice àti white rice.
Ẹlẹ́dàá mi dákun yé, máma jẹ́
No, no problem. I'm coming.
Okay.
bímọ pàpà láàkí.
A kì í sun ẹran mẹ́ran kíkọ́ kọ̀ọ̀kan pa o. Ọkọ ẹ wáyé mu wáyé mi ni o. Look, àbúrò ni ọkọ tiẹ̀ jẹ́ sí mi. Wọ́n dẹ̀ ní àkọ́bí ọmọ ẹni ọ̀rẹ́ oníní. Ọ̀rẹ́ bàbá mi lèmi o. Àkọ́bí ẹ ni mo jẹ́. Bá mi sọ fún bó ṣe antagonize mi wájú daddy mi ò like ẹ̀. Òun ló wáyé iṣẹ́ o. Òun ní iṣẹ́ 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 o. Look, sọ fún ní kò jọ torí Ọlọ́run kó fi ọwọ́ síbi tí ọwọ́ ń gbé. Kó yẹ tákù mi lọ́dọ̀ daddy o. Kó yẹ tákù mi lọ́dọ̀ daddy o. Adẹ́tẹ̀ ni mí o. Mi ò lè fún wàrà bọ̀ máa yí dànù láàrin ìṣẹ́jú kan. Wàrà tí mo bá dẹ̀ yí dànù, wọn ò tí ì bí bàbá èèyàn tó máa kó. Sọ fún o, sọ fún o, kó má dá sí ọ̀rọ̀ mi àti daddy mọ́. Kó gbájúmọ́ iṣẹ́ yìí, òun ló wáyé iṣẹ́. O gbọ́ mi?
Bàbá ọkọ mi, èmi ò bá níbi tí ọ̀rọ̀ òde dúró báyìí ká ṣe sùúrù ni. Ẹ mọ̀ pé ọ̀rọ̀ fámílì ni, mi ò lè dédé tàkìtì wọ̀ bí ẹlẹ́bí bẹ́ẹ̀ yẹn. Torí tí n bá ní kí n bọ́kọ mi sọ̀rọ̀ ń sáré àdúgbò bóyá èmi ni mò ń kọ. Ẹ́ kẹ́ẹ̀dẹ̀ máa wo gbogbo nǹkan tó ló ṣe ń sọ yẹn for your own good ni o. Yes, torí tí bàbá bá dàgbà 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 tí wọ́n bá rí ibi tágbà ń lọ, ẹ̀yin méjèèjì náà ló máa wúlò fún. Ẹ ní sùúrù, ẹ jọ̀ọ́. Ìyẹn ò ní kí n má bàa sọ̀rọ̀, má bàa sọ̀rọ̀. Àmọ́ èmi ò bá ní kẹ́ ẹ ṣègbọ́n nǹkan tó ló ń sọ. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Èṣù ò ní yá yín. Ẹ jọ̀ọ́. Ẹ má bàa bọ̀rọ̀ yín jẹ́, ẹ jọ̀ọ́.
Bọ́lẹ̀. Bọ́lẹ̀!
Uncle Bode, why?
Bọ́lẹ̀ nu mọ́tò mi.
Ẹ má bínú sá, ẹ má bínú.
Elédùà dákun yé, máma jẹ́ ṣàṣedànù.
Wọ́n kókó kókó dúkú gangan àwọn tí kókó tó gbogbo
Ẹlẹ́dàá mi dákun yé, máma jẹ́ bímọ pàpà láàkí.
ń sọ̀rọ̀ gidi ń túkọ̀ sọ̀rọ̀ rẹ̀.
Elédùà dákun yé, máma jẹ́ ṣàṣedànù.
Ìyàwó, ẹ kúṣẹ́.
Ẹ
Jọ, ṣé daddy ló rán ẹ wá sínú yàrá bí?
Ẹ mo ní kí wọ́n bá wọn tún bẹ́ẹ̀dì ṣe ni, kí n bá wọn tẹ́ bẹ́ẹ̀dì ni.
Ló fi wá gún owó.
Báwo kò sówó lára mi.
So ìwọ ló máa ń jí owó tí daddy lémi ni mò ń jí owó.
Ọkọ mi ò jí owó, kò sí nǹkan kan.
Èyí tó wà ń bí nǹkan.
Kò sí nǹkan kan bí àyà mi kún ni.
Ó kún fowó.
Àyà lásán ni.
Ah, nice one. Ó yé mi. Daddy máa gbélé.
Ah, ẹ jọ̀ọ́.
Obìnrin burú o. Wọ́n lè tún máa sọ ìwọ náà wàá tún wá bá wọn pọ́n. Pé máa dẹ́wọ̀n rè. Àtú ẹ̀yin náà má máa ṣe bẹ́ẹ̀ mọ́. Àṣewọ ni.
Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ pa mí sílé, ẹ má pa mí síta, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Kí n pa ẹ́ sílé, kí n má pa ẹ́ síta àbí? Kí n má pa ẹ́ síta. Ó simple. Condition kan ni.
Kí ni condition yẹn sir?
Condition yẹn ni wípé àti mi àti wọ a máa padà di àwọ̀.
Àwo á jẹ́ wípé ibi tá a fẹ́ padà gbin obì sí, obì padà lálẹ́ wù síbẹ̀ ni. Deal.
Ní apẹ́jú òkun lé, kò jẹ́ ní àgbà. Igi àká farati.
Tó ṣú ọ lọ sọ náà, kí ló gbọ́ rubbish? Ó kàn ṣe bọ́t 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 bọ́t. Ah, you can imagine. Bọ̀bọ̀ ìfẹ́ má sọ fún pé kí n calm down now. Láàrin gbogbo wa tàjọ́ rìn, bọ̀bọ̀ ìlú máa sọ pé òun já, òun já, òun já. Òun ló ti lọ gba fake check yẹn. Ó dẹ̀ ẹni tó já gba fake check. You can imagine.
Bó ní sùúrù, àjọ wà nù kí àjọ wà nínú iṣẹ́ yìí nìyà. Ọjọ́ fún wa ní kíní yìí nìyà.
Àjọ wa no be collect am.
Sẹ́ẹ̀rì ariwo tẹ̀ ń parí kọ́ ló máa sọ́ọ̀sì ètò bẹ́ẹ̀ mọ̀. Ẹ mọ̀ pa gbọ́dọ̀ tètè á kúrò lẹ̀. Ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ o.
Tí yín ló máa yẹ yín. Nǹkan tẹ́ ẹ bá ti fẹ́ ṣe yẹn, ìyẹn nìkan lẹ máa ń mọ̀. Ẹ fẹ́ gbọ́ tẹlòmíì mọ́ ti yín. Kí ló ṣẹlẹ̀ náà? Daddy wa lọ hospital ń bẹ̀ yẹn, ara wọn ò tí ì wà òkè. Wọ́n lè sọ wípé ẹ sọ fún dókítà wípé wọ́n discharge wọn, wípé kí wọ́n gbé wọn kúrò ní hospital lọ síbo láti lọ ṣe kí ni? Ṣe lọ́sípítù ní ilé tẹ́ fẹ́ gbé wọn sí ni? Àbẹ níṣẹ́ kan tẹ́ fẹ́ gbé wọn ṣe ju pé wàhálà tẹ́ fẹ́ jẹ́ kí wọ́n máa ṣe káàkiri lọ? No! Ẹ sà, ara wọn ò tí wà òkè bí tó wà yìí, ẹ rọra fi wọ́n lẹ̀ síbẹ̀, ẹ jẹ́ kára wọn wà òkè. Bàbá èmi àti yín ni nà ọmọ kan náà ló máa tọ́jú àwa tó bá yá. Please, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Torí pé kò kó pọ̀ ní. Workaholic ni ẹ, ò gbélé. Èmi lèmi mọ bàbá dáadáa. Ok? Business bàbá òfin business ẹ̀ ṣeré. Interest ẹ̀ lèmi protect. Torí pé kí nǹkan má bàjẹ́ bí bó ṣe wà yẹn lọ. Àwọn businesses yẹn wọ̀ mọ́, èmi lèmi mọ̀.
Okay.
Èmi súnmọ́ bàbá jù ẹ lọ. Wo mi ìtẹ̀lẹ́ ọ̀rọ̀ púpọ̀ tó fẹ́ fẹ́ sọ. Bàbá máa kúrò ní hospital yẹn.
Ẹ ò protect interest wọn. Gbogbo ọ̀nà láti fi pa wọ́n lẹ̀ wá. It is true because tí ẹ̀mí bá wà, ó lè yàn láǹfààní àti rántí pé ò ní businesses kan kankan bí kan. Ẹ wo bí ẹ jẹ́ kí wọ́n wà òkè. Àwọn fúnra wọn sọ pé àwọn ò tí ì wà òkè. Ẹ̀yin ní dandandandan kí wọ́n gbé wọn kúrò ńbẹ̀. Lọ síbò náà, lọ síbò náà. Tó bá jẹ́ pé tó bá ti wá gbé wọn kúrò ńbẹ̀ sí, ẹ máa gbé wọn wá sílé, wọ́n máa rọra jókòó, wọn ò ní dààmú káàkiri. Irọ́, ẹ máa máa gbé wọn from one party to the other ni. From one event to the other lẹ máa gbé wọn káàkiri. Torí kí nìyẹn náà? Ẹ̀gbọ́n yìí náà, ẹ jẹ́ ká jọ wo kíní, ẹ jẹ́ ká jọ wo kíní yìí. Ẹ jẹ́ ká jọ wo kíní, ohun tá a bá ṣe fún wọn lọ́mọ máa ṣe fún wa o. Ẹ jọ̀ọ́ o, ṣé ẹ fẹ́ kán kúrò ńbẹ̀? Kán dẹ̀ ṣubú, kán má lè dìde mọ́. Ṣé nǹkan tẹ́ fẹ́ nìyẹn?
Look, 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 look. O ò mọ bàbá yẹn tó mi o. At times, tí àgbà Akin bá sọ pé yes, no ló mean o. Bàbá sọ pé òun ò tí wà òkè, kò mí pé kò wà òkè o. Ó mì wípé businesses mi kò wà òkè bí mo ṣe wà ń bí, ẹ jẹ́ kí n máa lọ. Ó mọ bàbá tó mi nà ó.
Òun tẹ̀ ń rò ní àbí òun tẹ̀ mọ̀?
Tẹ̀mí mú ọ̀dáadáa, èmi súnmọ́ bàbá jù ẹ lọ. Gbọ́, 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 má nira ẹ lára. Whether you like it or not, bàbá máa kúrò bẹ́ẹ̀. Èmi sì lẹ̀gbọ́n ẹ, èmi dẹ̀ ni olórí ilé yìí. For now, if you don't like it, ibi tó bá wọ̀ ẹ́ ní kò gbà.
Mistrust, oh mistrust. Máma jẹ́ bí mo pàpà
Pé mo pè yín ẹ̀dẹ̀ jẹ́ mi. Lọ́wọ́ á dá gbogbo wa sí o.
Ẹ ṣe mọ́ dáadé.
Ẹ kú jókòó, mo dúpẹ́ pé mo pé everybody ẹ̀dẹ̀ jẹ́ mi. Bọ̀dá mi, I mean, bàbá Fátímọ̀, ẹ̀yin ni mò ń pè.
Lẹ́yìndé. Pẹ̀lẹ́, ikú kan kí n pa ìta lójú wọn, Ọlọ́run àbá mọ́ ẹ lára dá.
Ẹ ṣé gan ni, àgbà yín á dalẹ̀. Lawyer, thanks for your presence.
Yes, sir.
Ọ̀rọ̀ àwọn ọmọ méjèèjì tọ́lọ́run jogún fún mi ni mo ti torí ẹ̀ pé ìpàdé. That is Bọ̀dé àti Olúmídé. Màá bẹ̀rẹ̀ látòrí Bọ̀dé, ọmọ dáadáa ni, ọmọ alálùbáríkà ni, tó dẹ̀ mọ ohun tó ń ṣe. Ó nice gan ní line ọ̀dọ̀ tiẹ̀ tó choose. Oníkálukú náà ni ó mọ ló choose ohun tóun. Tó bá béèrè nǹkan, ibi tí mo nífẹ̀ẹ́ dé, Kò sẹ́tọ̀ọ́ tó béèrè tí mi kì í fún nínú ogún mi. Gbogbo ẹ̀tọ́ pátá ni máa ń fún gẹ́gẹ́ bí ọmọ tí mo nífẹ̀ẹ́ sí. Even ẹ̀tọ́ tí kò ṣe pé ó lẹ́tọ̀ọ́ sí rárá nínú ogún mi tó náwó sí. Kí n tó approve ẹ̀ gan ló ti hijack ẹ̀.
Olúwa mi, tí yín náà ni màá ṣe.
Mi ò fẹ́ gbọ́ torí wípé o mọ right mi ní ilé yìí. O mọ, o mọ, o mọ, o mọ mi o.
Kí ni? Kí ni ráìtì ni?
Mo bàbá rẹ bàbá ráìbà bàbá.
Wo tó bá jẹ́ kó gbọ́ lẹ́nu ẹ̀. Olúwa mi, bẹ́ẹ̀ bá ṣe fẹ́ ló wà.
No na go right.
Kí ni?
Ah, báwo lè máa fún bàbá ní ẹran mẹ́ta tó máa fẹ́ mi ní méjì?
Ojú ẹ̀rọ máa sọ̀rọ̀.
Equal right lání ni mo ń sọ fún ẹ, equal right, equal right lání. Ẹ
Báwo ló ṣe jẹ́?
equal right ni. But mi ò ní sọ̀rọ̀ jù. Ìdájọ́ mi rèé.
Kí ni?
Màá nà ẹ́ ní ẹgbàá mẹ́ta.
Níbo?
Ẹgbàá mẹ́ta.
Níbo lẹ fẹ́ náà mẹ́fà?
Mẹ́ta mẹ́ta ni. Màá fún ẹ ní ẹgbàá mẹ́ta.
Ẹ jẹ́ kí ni? Ẹ jẹ́ rọra sọ̀rọ̀.
Ṣé
Níbo lẹ fẹ́ náà mi lẹ́gbàá mẹ́ta? Ẹ rọra náà, kí ló ṣẹlẹ̀? Yé ẹ̀ẹ́dẹ̀ farabalẹ̀ náà, kí ni gbogbo eléyìí náà?
ní sùúrù.
Ẹni agbẹ́jú òkun lé kò jẹ́ ní àbá. Igi àbá fara tì ẹ̀kún ló jẹ́.
Ẹ ṣé o ti di géètì yẹn? Títì ló wà sá. Eléyìí ò sí.
Ènìyàn ní ó fẹ́ ní lójú
Ṣé bí padlock ni mo rí tí o sílẹ̀ yẹn? Lọ ti géètì fún mi.
èèrà ọmọ
Lọ́kọ̀dọ̀ ẹ̀.
Ẹ sáà kì í tì í pátápátá bẹ́ẹ̀ ni.
kò dé.
So ya o kúkú sí géètì yẹn lẹ̀.
Ní mi ò mọ̀
Mo ní kó lọ ti géètì.
kẹ̀lẹ́ ni máa pa mí lára.
Mo pè é bí àbí.
Mistrust, mistrust,
Ẹ rọra ta.
Dáradára.
mistrust, oh mistrust.
Jọ̀ọ́ má bínú, kí ló fún ọ̀gá mi? Kíngò ni wèrè alẹ́, kí ló dé tó ti géètì yẹn dáadáa? Jọ̀ọ́ má bínú, energy drink wo ni Kingo?
Kí ni?
Tó o bá ya wèrè tó ṣì bá ti fẹ́ parí, ẹ máa overact. Orí ẹ burú.
Ó wà lẹ̀ fún ẹ. Mo ní kí n assist ẹ, kí n yọ ẹ nínú ewu. Ó bẹ̀rẹ̀ sí ní ṣe bálabàla.
Nǹkan tẹ́mi máa ń bẹ̀ sọ nìyẹn. Kò sígbà tá a aṣọ tá a rí lẹ́bi wọ́ o. Honestly, mi ì mọ nǹkan tó dé pẹ̀lú bó o ṣe kéré tó. Dádì mi lọ́fẹ̀ẹ́.
Serious. Mi ò sọ fún ẹ, ó máa dáa fún ẹ ọmọ mi. How many times mo ti máa ń sọ fún ẹ pé mo love you seriously? Ìgbà tó wá bọ́ látẹnu tiẹ̀ ń sìn pé dáàdi ẹ nífẹ̀ẹ́, ó yẹ kó lè gbàgbọ́.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
I love you so much. Ẹ ṣáà tọmọ mi ti sọ. Ẹ wọ́n ò gbàgbọ́ ni. Ẹ ò pàápàá irun orí ẹ̀ yìí, irun tó ń ṣe yìí ló máa ń pa mí kú all the time. Òun dẹ̀ tó wá sọ̀rọ̀ kan tí mo gbọ́ tó ṣe fúrí pé kò sígbà tá a dáṣọ tí a rí ilẹ̀ fi wọ́ lágbára Ọlọ́run. Mo mọ̀ pé kò sígbà tí mi sì ní lò màá mi ní máa lò ẹ́ gbó. Ìjọba mi sáré ṣe tí.
Ṣe tí fún dádì, ṣe tí fún dádì.
Oh, I know.
Yé yé ṣe díẹ̀.
Okay. Baby, I love you.
And I love you too.
Lọ ṣe tí fún dádì.
Ṣé tí ló ṣé tí wà
Mi ò mind, mi ò mind, mi ò mind.
Okay, all right.
ṣé torí pé kò máa bá ọkọ kò má tẹ̀lé mi jáde ló wá dúró sí ìyàwó ẹ kékeré nílẹ̀ ẹjọ́ ń rojọ́.
Daddy, interesting in project. Come on. Honestly, interesting ni.
Bó dẹ̀ ṣe ń protect interest mi yẹn, ọmọ á protect interest ìwọ náà. Lágbára Ọlọ́run, ọmọ á ṣe bẹ́ẹ̀, á tó ṣe jù bẹ́ẹ̀ lọ fún wọn náà lágbára Ọlọ́run.
Ó dà sà, ó dà, ẹ jẹ́ kí n wọlé sà, ẹ jẹ́ kí n wọlé, yes sà, yes sà.
Ẹ ò lè wọlé, but mú rèmú tiẹ̀ fún mi kó tó wọlé. Ẹ ó rè ó rè ó rè mú wá wọlé wọlé lọ́n tiẹ̀.
Ẹ gbà sà, ẹ gbà.
Ó ṣe gan. Mo fẹ́ gbẹ́sẹ̀ kú ẹ̀. Mo tó fẹ́ gbẹ́sẹ̀ mi kúrò.
Bọ̀dábọ̀dé. Bọ̀dábọ̀dé.
Ha! Bọ̀dé, so o ní God láti kí ìyàwó dádì mọ́lẹ̀ láti bá alájọṣepọ̀ nígbọ́ abẹ́mọ̀wọ́ ọmọ wèrè tí mo ti ẹ̀ ń pọ́n lé tí mò ń kẹ́. Ọmọ ọdún mélòó ni ẹ́ tí mo dẹ̀ ń kí ẹ, mò ń pè ẹ́ ní mọ́mì, mò ń pè ẹ́ ní ìyá kó ń tọ́jú dádì. Mo ti fún ọmọ ẹ ní ju bó ṣe yẹ lọ, mo ti.
Èmi ni ẹ ìdí gbọ́ nǹkan kan. Ẹ kàn sábà mi bí léèrè pé ṣó fẹ́ gbẹ́sẹ̀ mi lẹ́nu.
Rárá, mi sálọ mi kankan. Mo lérò pé ẹni tó lẹ́rú ló lẹ́rù ni.
Ẹ ṣe ẹ tó lẹ́rú ló lẹ́rú.
Bọ́dé, ọmọ àlè rẹ, you are very stupid. Yẹ́rì náà, bí bá pé n kò gbọ́ dédé ń bàbá yín kà kalẹ̀ yìí, irọ́ ni mo pa. Àmọ́ mi ò mọ̀ pé ó padà jín ìyàwó bàbá rẹ̀. Ṣẹ́ẹ̀rì náà, ọmọ ìbá ti wà, ìbá ti pé ń bàbá ń ṣíwò, òun fẹ́ má wò. Ọmọ náà kò ní rí ọ̀nà lọ́hùn.
Bọ̀dá, ó ti tó, ẹ má ṣe pé fún ẹ filẹ̀. Ẹ filẹ̀, ẹ má ṣe pé fún ọmọ mi, ẹ ṣe gbọ́ bọ̀dá. Ẹ ṣe. The law.
Yes, sir.
There was a time tí ó béèrè question kan lọ́wọ́ mi nígbà tí arrange wíìlì lọ́wọ́. Mo dẹ̀ dá ẹ lóhùn pé mi ò fún Bọ̀dé ní nǹkan kan. Ṣó rántí?
Yes, sir. Ṣùgbọ́n ó dàbí pé mo ti wá understand the reason tó fi jẹ́ wípé Mr. Olumide ní will favour, kò favour Mr. Bode.
Ṣùgbọ́n ẹ tí ì rí nǹkan kan. Bẹ́ẹ̀ ni, ó tún gbé ìgbésẹ̀ kan lọ́jọ́ kan.
Chief, ó kàn fi kíní yẹn ṣe ìjọ tí a bá rí náà ní fún ní pé kí wọ́n á rí sà. And then ẹ̀ṣọ́ yìí tí ìbá ṣe pé ẹ̀kọ́ wá fún check up àbí strong díẹ̀ náà la fi máa ń rí lọ́dọ̀ wa. Bàtí máa pè tẹ́lẹ̀ wà á ràn kí wàá bá yẹn bí inú mi dùn gidi gan. So ọ̀rọ̀ kan ní mo ti ń rò sà tí mo dẹ̀ fi pé ó yẹ kí n jẹ́ kẹ́ mọ̀ because bẹ́ẹ̀ ṣe jẹ́ sí wa bí bàbá mo ṣe mú yín ẹ̀ dẹ̀ mú mi bí ọmọ, mo ṣe ní kí n sọ̀rọ̀ ẹ̀ fún yín sà. Mo kàn notice nǹkan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí pẹ̀lú first born yín ni ìyẹn Mr. Bode. Mo kàn feel pé kẹ́kàn bẹ́ẹ̀ ṣe ń tọ́jú wọn kẹ́ tọ́jú wọn jù bẹ́ẹ̀ lọ. Wọ́n béèrè wọn béèrè kẹ́ fún wọn, tó bá béèrè náà ẹ fún wọn double, tí wọ́n bá béèrè náà ẹ fún wọn, make him comfortable at any time. Kàn feel bẹ́ẹ̀ sà.
Kò sí láburú nù nǹkan tó sọ. Kò sọ́mọ kan tí mo ta dànù àbí tí mò ń fi nǹkan dùn. Particularly Ọlábọ̀dé tó jákọ̀ọ́bí. Kò sí ohun tọ́mọ mi béèrè lọ́wọ́ mi tí mi kì í fún. Àbọ̀ ló wá bá ẹ pé bóyá àwọn request òun lọ́dọ̀ bàbá òun kò kí ń tẹ̀ òun lọ́wọ́ àbí kò yé mi.
No,
Àbí bí kí ló observation ẹ.
Ẹ ṣe ìjọ kan wà tó wà bá mi lọ́fẹ̀ẹ́.
Ẹ mọ̀ pé nínú àwọn ọmọ bàbá, èmi mo súnmọ́ bàbá mi. Èmi mo mọ ilé bàbá, èmi mo mọ ìta bàbá. Tágbà kí n bá wá ṣe test tàbọ̀ wá fún treatment, mo mọ ìta ń ná o. Mo mọ wàhálà tó máa ń fún wa o, especially èmi. Torí pé ẹni tó jókòó tẹ aláìsàn ń gbọgbọ́n láìsàn ń ṣe o. Mo ṣe wá wò wípé òkè láti lè save ara wa ní gbogbo wàhálà yẹn àtàwọn businesses yẹn kó má lọ wọmi lójijì. Mo love bàbá mi gan o, ṣùgbọ́n mo ń pity wọn náà torí ìrora yẹn. Ẹ̀yin doctors, ẹ máa ń lo term kan, ẹ máa ń sọ pé másikìlì, bá mi fún àgbà ní másikìlì so that gbogbo wàhálà yẹn á dínkù, bàbá lè lọ sinmi, á lè lọ sinmi.
Gbogbo yẹn ò ṣe kó tó lé. Advice kan ní professor náà. Èmi àti yín a mọ̀ pé bàbá náà ní àwọn terminal diseases tó wà lára wọn tí ó pẹ̀lú nǹkan tẹ́ fi sọ̀kọ̀ tẹ́ sọ yẹn. Wọ́n lè sọ́lẹ̀ lé ní lè jọ́nà.
Èmi mọ̀ pé kò lè pẹ́ mọ́ torí pé àwọn ti débi àgbà pẹ̀lú gbogbo wàhálà náà tí wọ́n á fẹ́ra wọn ṣe lọ́tún lọ́sìn. So ẹ dẹ̀ mọ̀ pé it's against the ethic of this job láti ṣe orúkọ mẹ́rin, and ẹ mọ̀ àwọn tó lọ́pọ̀lọ́, àwọn ọ̀jọ̀gbọ́n, wọn súnmọ́ bàbá tó pọ̀. Wọn kọ́ bá take care up like irú àbúrò yín yẹn, wọ́n á take care up pé kí ló ṣẹlẹ̀, ká jọ sọ̀rọ̀ láàárọ̀ yìí. Tí wọ́n bá get to know pé kọ́ta ṣe fún wọn nìyẹn, ẹ mọ̀ pé wọ́n ta bá fagbó, wọ́n á fagbó.
Doctor, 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 nǹkan tí mò ń sọ yìí kì í ṣe lásán. Mo mọ iye tí bàbá ná síbí. Fún èyí tẹ́yìn ilé tún fẹ́ ṣe yìí, special assignment ni. Tó yẹ pé tí bàbá bá ṣe ṣe gbàngàn báyìí, àkáǹtì yìí máa ń mì ní. Ṣé ká ṣe ẹ fi etí sílẹ̀?
Nǹkan tí mo kàn fẹ́ sọ náà, mo ti bí mo ṣì bí yẹn ọkọ̀ tá a máa ṣe lélẹ̀, gbogbo àwọn ògùn rẹ̀ ló máa jẹ, ó máa ní báyìí máa ṣe tá máa fi sọ fún kan ló overdose gbogbo ẹ̀ kí ní sọ àmọ́ bọ́yẹ máa ṣe yẹn ní pẹ́.
That's one doctor. Doctor is good too.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, sálà
Kò sí problem. Ibi tí bàbá bá ti lulẹ̀ gbẹ báyìí, credit account yìí.
kò sí wàhálà ọlọ́àṣẹ bàbá o.
Dọ̀kídọ̀kí, dọ̀kídọ̀kí.
Ìyẹn Bọ̀dé náà
Bẹ́ẹ̀ni sá.
kò sí bá ṣe fẹ́ rìn torí òní mi.
Àwọn bẹ́ẹ̀ ṣe jẹ́ sí wa kò yẹ kí n sọ fún yín. Bẹ́ẹ̀ kò yẹ kí n sọ fún yín, but bẹ́ẹ̀ jẹ́ náà ló jẹ́ kí n jẹ́ kẹ́ mọ̀ kẹ́ lè kíyè sára dáadáa.
Ẹni agbójú òkun lé ó máa jẹ ní agbá. Àwọn Yorùbá ní kọ́ba gbó kọ́ba tọ́, orí ahọ́n báyìí ló wà. Àmọ́ kọ́ba kú tèní tọ̀la, inú ọkàn ló wà. Ọmọ bíbí inú mi láyé yìí ń lọ.
Sá, màá wá advice yín sá, torí age tẹ̀ dé olójú àwọn àgbàlagbà tọ́lọ́ ń tò síbẹ̀ tí wọ́n ní wà ní age tọ́lẹ̀ tó lówó lọ́wọ́ láti maintain ẹ̀. Grace náà ní ẹ̀rí gbà lágbára Ọlọ́run, grace ẹ̀ náà ní kúrò ń bẹ̀. Ẹ jọ gbogbo àwọn equipment tó wà lọ́wọ́ yín fún tẹ̀fí máa check sugar, blood pressure, gbogbo ẹ jọ, and gbogbo àwọn oògùn yìí tó bá ti tán, ẹ jẹ́ kí n mọ̀. Ẹ dẹ̀ wọ̀ kí next week náà check up yín. Ẹ jọ exercise tẹ̀ ń ṣe náà, gbogbo oúnjẹ yẹn, ẹ má yẹ kọ́rọ̀ Mr. Bode kó dá nǹkan sí yín lọ́kàn, because level tẹ̀ wá yìí, because age tẹ̀ wá yìí, ẹ wọ́n bá ní ẹ gbọ́dọ̀ máa ronú mọ́.
Dókítà ò ṣe, mo dúpẹ́ púpọ̀. Èmi ní sugar level, èmi ní hypertension, èmi ní gbogbo ẹ̀. Gbogbo ẹ̀ náà ni mò ń check. Ní lè jẹ́ kí tiẹ̀ wé mi dáhùn. Mo kàn máa máa fi ọ̀rọ̀ ẹ̀ṣẹ̀ kọ́ ni. Mi dẹ̀ ní bínú, mi dẹ̀ ní sọ gẹ́gẹ́ bó ṣe fún mi ní instruction. Èmi ti gbọ́ ṣe.
Thank you, sir.
God so good pé ìwọ tó jẹ́ dókítà mi ló sọ fún. Ìgbà tó lọ́n lè ti fi wọ́n ṣe kòńgẹ́ èrè lórí ẹ̀. Ibẹ̀ kọ́ tó bá jẹ́ ilé mi ló lọ sọ fún, mi ò ní mọ̀.
Bẹ́ẹ̀ni.
God will be with you.
Amen, sir.
Òṣè mi ní ronú kankan.
All right, sir. Thank you very much.
Òṣèpé kí ni kán fún ẹ?
Mo ti wà okay, sir. Èmi wà all right. Ẹ mo kàn ní sáyé ojú sí ni omi wà okay.
Àbí dókítà ò kí ń mú nǹkan. Ó ṣe jẹ́ nìyẹn.
Ẹni agbójú òkun lé kò jẹ́ ní àbá.
Gbogbo ẹ̀ ló ti rí wò. Bọ̀dá, ìdí rèé tí mo fi sọ fún yín lọ́jọ́ tí mò ń ṣàlàyé fún yín pé ẹ ò gbọ́dọ̀ sọ fẹ́nikẹ́ni. Torí dókítà dìídì wọ́n mi ni pé tí n bá gbégbèsè ó tún lè lọ bọ́nà bòmíì yọ, kí n try kí n protect life mi ni mi ò ṣe ní ká má sọ àfi bí mo ṣe ń sọ yìí. Bọ̀dé, mi ní jẹun, mi ò bí ẹ bínú sí ẹ. Ọlọ́run ò bímọ, ọmọ kan ṣo tọ́lọ́ ń bí, ẹ̀san náà ń pè é.
Yes.
So kò sí wàhálà.
Ẹ̀sùn àké lórí ẹ̀.
Ọlọ́run á jẹ́ kí wọn náà pẹ́.
Mr. Mr.
Ẹ bọ̀dá, ẹ kí n gbìyànjú kí n lo oògùn mi according to the doctor's instruction.
Ẹlẹ́dàá mi dákun yé, má má jẹ́ kí n lọ pàpà.
Daddy, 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 daddy. Ẹ filẹ̀, no, no, daddy, ẹ ní sùn, ẹ jẹ́ kó ẹ fẹ́ lọ, wọ́n fẹ́ lọ. If you move if you move
Elédùà dákun yé, má má jẹ́ ṣàṣedànù.
Mo dẹ̀ ń béèrè nǹkan lọ́wọ́ ẹ̀ látàárọ̀, ó tẹ̀lé fún mi lésì.
Ní
Nípa ọ̀rọ̀ ń kọ́ ẹ̀tàn tí wàá bẹ̀bẹ̀ yìí, kí ni nǹkan tó máa ṣe lẹ́yìn ẹ̀?
kí ló fẹ́ kí n ṣe sí? Èèyàn ṣe, ó realize nǹkan tó ń ṣe pé kò dáa. Ó dẹ̀ wá síbí, wá bẹ̀ mí. So kí ni kí n ṣe? Kò sí nǹkan tí mo fẹ́ ṣe sí.
Just like that.
Àbí? Wọ́n ní tí ẹlẹ́jọ́ bá ti mẹjọ́ ẹ̀ ní ẹ̀bi, wọ́n ní kò kí n pẹ́ lórí ìkúnlẹ̀. So kí ni nǹkan tó expect mi kí n ṣe? Wọ́n realize pé àwọn ṣẹ̀ mí, wọ́n dẹ̀ padà wá. Kí ni ṣe mi nìkan lọ́ṣẹ̀, gbogbo family ni wọ́n ṣẹ̀. Tẹ́ni tó kéré sí mi bá ṣẹ̀ mí, ò gẹ̀tẹ̀. Lára àta ni mò ń sọ ọ́. Wàá dáríjì kábọ̀ torí ká wá sọ pé ẹ̀gbọ́n mi gangan tó jẹ́ pé àwa méjèèjì náà ni wọ́n bí kò sẹ́lòmíì. Ibo ni mo fẹ́ tì sí? Ibo ni mo fẹ́ wá ẹ̀gbọ́n mi sí?
Really?
Àbí kí ló fẹ́, kí ló mean?
Ládùúrú gbogbo atrocities tí bọ́lá ti commit, ó wá fẹ́ dáríjì wọ́n bẹ́ẹ̀ yẹn?
Tíyẹn bá ti ṣẹ̀, tó bá ti mọ̀ wípé òun jẹ̀bi, kò sí nǹkan tá a fẹ́ máa prolong ẹ̀ fún. Kò yẹ ń sìn. Wọ́n gbà pa wọ́n jẹ̀bi, wọ́n dẹ̀ ti tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀. So kí ló kù? Ah, baby, o rẹ̀ jẹ́ ká apply table manner. Gbogbo ẹjọ́ tí mo rò ti pọ̀ jù lórí oúnjẹ.
Ó gbọ́dọ̀ gbọ́ o. O ò lè gbọ́ láéláé. Mi ì ní jẹ́ kó gbọ́. Kí ló dé? Kúrò mo bá sọ̀rọ̀ náà ò dé sọ̀rọ̀.
Àṣé pé kò sí nǹkan kan tó pamọ́ lábẹ́ ọ̀run. Gbogbo nǹkan táwa rò pé bò pátápátá. Àṣé pé gbogbo ẹ̀ ni bàbá mọ̀ sí. Débi wípé wá sí kankan náà àwọn méjì tí wíìlì wọn tó tiẹ̀ favour rárá. Ó lágbára o. Tí ò yé mi. Ìgbà tí wíìlì bàbá tí ò favour ẹ̀, tí ò favour èmi náà, kí ni nǹkan tá a fẹ́ ṣe báyìí?
Kò tẹ̀ yé mi gan mọ́ rárá. Kò yé mi.
I have an idea. Mo rò wípé o ò ṣe lọ bá àbúrò ẹ̀. Ọlọ́run kẹ̀, ó ní iléeṣẹ́ oríṣiríṣi. I'm very sure wípé tó bá dọ̀dọ̀ ẹ̀, tó bá explain ara ẹ̀ fún tó dẹ̀ bẹ́ẹ̀, ó lè rí bí kan fi ẹ́ hánú àwọn iléeṣẹ́ ẹ̀ náà. Àbí? What do you think?
Màá dẹ̀ dìde. Màá lọ bá àbúrò mi. Màá ní kó dáríjì mi. Kó dà mí mọ́mọ́ tọ́. Mi ò ní ṣe bẹ́ẹ̀ mọ́.
Ó tán àbí ó tán, ó tán. Yé kò tán ẹ̀bí. Òun ò pèsè ní kọ̀kọ̀, kedere ló máa gbèrè rẹ̀.
Búdí búdí. Búdí náà tí.
Ó pọ̀ gan.
Lẹ́mi tó jẹ́ wípé mo mọ bí mo ṣe máa ń fi owó dára fáwọn ọ̀rẹ́ níta. Mo wá dẹni tó jẹ́ wípé tí mi ò bá rí ẹ̀, mi ò lè jẹ, mi ò lè mu. Tó dẹ̀ jẹ́ wípé mo mọ̀ wípé idea mi òun ló fi ń fẹ́ lábàá. Yes.
Kò lè rí bẹ́ẹ̀ o. Honestly, kò rí bẹ́ẹ̀. Well, tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà mọ̀ pé give and take lájọ fi ń ṣe. But nǹkan tó wà lórí tèmi ó pọ̀ ju gbogbo yẹn lọ. Ah!
Nǹkan tó wà lórí tèmi, èmi ò fẹ́ dúró fẹ́ nìkan kí n tó náwó. Ah, mo fẹ́ mi ìfẹ́ ṣe sà, mi ò fẹ́ ṣe sà lábẹ́ ẹnì kankan. Mo fẹ́ wà bí mo ṣe wà tẹ́lẹ̀tẹ́lẹ̀, kí n máa ná, kí n máa fẹ́lá, kí n máa bọ́. Wọn ti gbé kinní yẹn wá, wọn ti gbé wá kan. Mo ṣì ń ro gan o, bọ́ wọn ti gbé wá, wọn ti gbé wá. Bọ́ tó bá gbé wá, tó bá gbé wá, ah, Búdì máa padà sórí street. Honestly.
Búdì, níbi tó dé yẹn, ṣó mọ̀ pé mo dẹ̀ ní idea kan tó dẹ̀ máa jẹ lọ? Yeah.
Ẹ̀dá mi má má jẹ́ ń ṣọmọ bí láyé. Bá a ti gé lọ́wọ́ bẹ́ẹ̀ ní ń bọ̀ òrùka o. Ẹ̀dá mi má má jẹ́ ń ṣọmọ bí láyé.
Ọkọ mi Àrẹ̀mú.
Mo ń gbọ́ nǹkan tó ń sọ.
Kí ló dé tó ṣe máa ń sáré sọ̀rọ̀ bẹ́yẹn? Ṣó ṣì ń bínú sí mi náà ni? Pẹ̀lú ọ̀rọ̀ tèmi àti ẹjọ́ fà lálẹ́ àná. O ò torí ẹ̀ ló ṣe jẹ breakfast mo bẹ prepare àbí? Ṣó dáa bẹ́ẹ̀?
No, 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 no. Ohun tá a máa fi ń jà nìyẹn. Ohun tá a fi ń jà nìyẹn, kò sí bó ṣe lè wò kó dé. Relationship èmi àti gẹ́gẹ́ bíi tọkọ-tìyàwó ọ̀tọ̀ ni. Family tèmi ọ̀tọ̀ ni. Kì í ṣe pé mi ò appreciate ju anybody lọ. But tí mo sọ fún ẹ rí, ẹ̀gbọ́n mi rèé. Ẹ̀gbọ́n mi là ń sọ̀rọ̀ nípa èyí. Wọ́n lè ti jẹ́ ká mọ̀ pé gbogbo nǹkan táwọn ṣe ń gbà yẹn àṣìṣe ni. Tí ò bá jẹ́ ẹ̀gbọ́n mi nǹkan ṣe mo fẹ́ pa wọ́n ni. Wọ́n ti wo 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 jẹ́ ká rọra fílẹ̀ bẹ́yẹn o, já fílẹ̀ o.
Ṣó fẹ́ gbọ́? Tí a bá ju abẹ̀bẹ̀ sókè ní gbàgbà, ibi pẹlẹbẹ yẹn ló máa fi lélẹ̀. Ẹ̀gbọ́n ẹ̀ kò lè ṣiṣẹ́ léṣẹ́ rẹ̀.
Wọ́n ti bẹ̀bẹ̀, wọ́n dẹ̀ ti yàtọ̀. Wọ́n ti bẹ̀bẹ̀, wọ́n ti yàtọ̀. Tí ògùn bá rí wọ́n sì wá mọ̀ pé yàtọ̀ ti wà nínú ayé wọn. Kò sẹ́ni tí ò kì í ṣàṣìṣe. Tó bá dẹ̀ ti realize pé gbogbo nǹkan tóun ṣe ń gbà yẹn nǹkan tí ò dáa ni. Tó bá ti change, ó ti change nìyẹn.
Well, kò sí nǹkan tó lè fi mí wé. Bó bá fi mí wé anything, déédéé ara mi ló ṣe. Bọ́ ń pé ẹ̀gbọ́n ẹ̀ yẹn, ó fẹ́ ṣiṣẹ́ léṣẹ́ yẹn, kò lè possible, kò lè work.
Àwa táì tí kú àti ìmọ̀ọ́rù nǹkan tó lè ṣe wá.
Má try láti kọ́. Olùkọ́ fún mọ̀ mi ní àjọ wà lẹ́nu mi.
Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ̀rọ̀, mo really appreciate gbogbo yín ní ibi iṣẹ́ yìí. Torí ìfọwọ́sowọ́pọ̀ tá a jọ ní iná teamwork tá a jọ ní lórí company náà ló fà á tí ó fi lè débi tí ó délé ni. Àti ní àwọn branches káàkiri. So gbogbo ẹ̀yin tí ẹ ti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú mi, tẹ́ ti bá mi ṣiṣẹ́, inú mi dùn. Ìyẹn ẹ̀yin tẹ́ ṣe tẹ́ ẹ̀ dẹ̀ mọ̀ dáadáa. Mr. Yemi, ẹ mọ̀ pé branch wa tó wà ní ọ̀nà ọ̀dọ̀ yín yẹn, ṣàwọn pé nǹkan ńlá kan wà tá à ń ṣe ń bẹ̀. Project tí mò ń ṣe bẹ́ẹ̀ gangan ni problem mi. Àti máa kúrò ń bí máa lọ síbi project yẹn, téèyàn bá dẹ̀ mójútó, wọ́n á ṣe bó ṣe wù wọ́n ni. Ìtúrẹ̀ ni mo ṣe wá wò pé àti máa kúrò bí máa lọ bẹ̀, máa kúrò bí máa lọ bẹ̀, kí n kúkú fara síbẹ̀ yẹn díẹ̀ tá a máa fi parí nǹkan tí a ṣe. Owó ńlá là ń ná síbẹ̀ yẹn, wọ́n má dẹ̀ lọ waste ẹ̀ dànù. Ó ní mo ṣe pé ẹ̀gbọ́n wá, ẹ̀gbọ́n mi nìyẹn. Ẹ̀gbọ́n mi, mo mọ̀ kẹ́yìn kankan ti mọ̀ wọ́n náà tẹ́lẹ̀. Ó ní mo ṣe mú ẹ̀gbọ́n wá síbí láti wá head. So ẹ̀gbọ́n ló máa take care everything. Bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ mi ṣiṣẹ́. Ìyẹn ẹ̀yin tí ẹ ṣiṣẹ́ dáadáa. Mo fẹ́ kẹ́ ṣe bẹ́ẹ̀ àti jù bẹ́ẹ̀ lọ fún ẹ̀gbọ́n. Torí tí wọ́n bá report any one of you, ó ń lọ nìyẹn.
Ọwọ́ wa wọ̀ ibi kí wọ́n ti kọ́ṣà ẹ̀jẹ̀ wá bí báyìí.
Bẹ́ẹ̀ ni.
Ẹ kò sí wàhálà.
Nǹkan tẹ́ ẹ bá sọ náà ní abẹ́gẹ́ sà.
Ah, ok. Mo ti rí i pé kò sí nǹkan kan tí púpọ̀ yín fẹ́ sọ náà. Ẹ̀gbọ́n, ẹ bá wọn sọ̀rọ̀.
Mo kí gbogbo yín káàbọ̀ lẹ́ẹ̀kan sí. Bí ẹ ṣe bá àbúrò mi ṣiṣẹ́ dáadáa, mo fẹ́ kẹ́ ṣe jù bẹ́ẹ̀ lọ fún mi o. Ẹ ṣe jù bẹ́ẹ̀ lọ fún mi. In case ẹ bá mọ̀, àbúrò mi ni o. Ọmọ ìyá ọmọ bàbá. Ó dẹ̀ jẹ́ ọmọ tó dá sí mi. Ó dá gangan ni o, ó dá ni o. Ìfọwọ́sowọ́pọ̀ tẹ́ bá fọwọ́sowọ́pọ̀, mo fẹ́ kẹ́ ṣe jù bẹ́ẹ̀ lọ fún mi. Mo fẹ́ kẹ́ ṣe jù bẹ́ẹ̀ lọ fún mi. And àwọn nǹkan kan máa change. Ṣe é pé tí omi tuntun bá rú, ẹja tuntun máa ń wọbẹ̀ ni. Àwọn nǹkan kan máa change. Irú ok, ìwúrò ẹ̀yìn sìn, àwọn rògbòn tẹ́ kójọ yìí kò dáa fún iléeṣẹ́ yìí.
Ẹ kàn ní ìtẹ́ ọ̀ kò yé yín.
Kápá.
Ẹ lè má necessarily fa, but ẹ ní ìtẹ́ ọ̀ mi like bẹ́ẹ̀ ṣe rí. And okay, irú wọ, come on, wo nǹkan tó wọ̀ wá síbi iṣẹ́. Ìyẹn tiẹ̀ tún lọ wọ skippy skippy, come on. Ṣé torí pé bí jẹ́ lounge? No, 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 ìyẹn ò mean pé kẹ́ dress irresponsibly. No, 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 no. Àwọn nǹkan yẹn máa change, but a tún máa bára wa sọ tí àbúrò mi bá ti kúrò níbí. Okay? So cooperation yín ni mo fẹ́. Aha.
Òun náà lẹ ti gbọ́ tí wọ́n sọ yẹn. Ara nǹkan tí wọ́n sọ ń bẹ̀ ni pé transparency ó wà very very important. Ẹ rí i pé mi gan sọ pé ẹ̀gbọ́n mi ni wọ́n, bàtà àwọn náà dẹ̀ ń sọ, wọ́n dẹ̀ emphasize lórí ẹ̀, kò yẹ yín, wọ́n underline èyí tí wọ́n mention pé àbúrò mi ni, àbúrò mi ni, àbúrò mi ni. Tẹ́ bá wo dáadáa, ẹ rí pé tó bí ẹ̀mẹjọ. Bẹ́ẹ̀ ni, ara nǹkan tá àwọn máa ń try láti fi ọ̀rọ̀ hàn. So ẹ̀yin náà máa ń fi ọ̀rọ̀ sínú ẹ̀ sọ́jà, ẹ ti mọ irú èèyàn tí wọ́n jẹ́ nìyẹn. Brasa Yẹmí, tó bá pè yín láti fà, ẹ fà. Tí ò bá pè yín, ẹ jọ lọ bá wọn lẹ́yìn kẹjọ yanjú ẹ̀. Ok, ẹ̀yin lè máa lọ.
Ó máa supervise.
Tó ya
Ṣó kì í ṣe former supervisor ni?
tó gbádùn ṣá.
Because ìwọ kan yìí ló máa fẹ́ wò pé kí ló ń ṣẹlẹ̀ ní fuel. Kò yẹ kó rí bẹ́ẹ̀.
Ẹ wo bí ṣe rí ìṣẹ̀lẹ̀ gọ̀, ohun tí òye yín pọ̀ ju nǹkan tó yé yín lọ. Ṣe rí àṣà bó ṣe wà yẹn tó rà bàbà tó rà bàbà tó kí ọmọ ẹdìyẹ mọ́lẹ̀ tó gbé lẹ́dìyẹ wà ń fẹsẹ̀ halẹ̀ tó ń fẹsẹ̀ halẹ̀ gbogbo halẹ̀ ẹdìyẹ wọn lẹ́tẹ̀rí yẹn. Àmọ́ ní báyìí àṣà ti wá kó ṣoṣo lọ gbọ́ ọmọ pẹ́pẹ́yẹ, pẹ́pẹ́yẹ wá fọ́ lẹ́rán báyìí, ó fọ́ lẹ́rán báyìí, ó ń wo ó ń wò ṣe. Tẹni tó dé lẹ rí ẹ̀mọ̀ ètò tó máa tó sì máa ṣẹlẹ̀ késekése lẹ rí kàsàkàsà bẹ́ẹ̀ bàbá késekése kí lẹ́sẹ̀ tó dùn lẹ́ni ẹyẹ má wọ̀rí kò lè yé yín.
Ẹ former supervisor, ó gbé o, kò gbé o, ẹ dìde kẹ́ lọ sí ilé ẹ̀fẹ̀ ṣe.
Ṣé o fẹ́ máa control mi léṣe yìí? Ṣé o gbádùn ṣá? Àjọ kí ni problem ẹ̀kan torí Ọlọ́run náà? Kí ni ọ̀rọ̀ fẹ́ sọ?
Bàbá, ọ̀rọ̀ yìí ò tún jà, former supervisor nìyí.
Anyway, former supervisor, ẹ lè ṣe nǹkan tí.
Hello? Okay. Mo assure yín ó máa kúrò ní ọ́fíìsì ẹ̀ in the next 15 minutes. Okay.
Mo ti jọ Olúmídé gbé, mo ti jọ́kọ mi gbé.
Olúmídé jí gbé àbúrò mi, ṣó possible ni?
Nọ́mbà yìí kò dédé pè mí ni, mi ò mọ ọwọ́ làwọn ti jọ́kọ mi gbé o, wípé mi ti ẹ̀ mọ ọkọ tó sọ ọ̀rọ̀ wọn yé mi.
Ṣé yẹ possible ṣá?
Nọ́mbà tó pè mí náà lélẹ̀. Yes, nọ́mbà òun ni ẹgbẹ́.
Òun lọ gbé gbígbé.
Hello. Eh? 20 million. Ẹjọ́ Bọ́lá Mẹ́rin. Ẹjọ́ Bọ́lá Mẹ́rin 20 million ṣáàtú mi. Ó yá, hold on, hold on. Ah!
Hello? Hello? Èmi lẹ̀gbọ́n ẹ̀, èmi lẹ̀gbọ́n ẹ̀. Ẹ mọ ohun tó ṣẹlẹ̀. Ẹ má lù, ẹ má lù, ẹ má lù, ẹ jọ̀ọ́, ẹ má lù. Owó yẹn pọ̀, ń bò láti fẹ́ rí àlè rí ní kíákíá. Ẹ bó tiẹ̀ jẹ́ 10 million ẹ bá wa. No, a máa sáré wá owó tá a máa lè tètè wá ní ẹ jọ̀ọ́. Sá a sì lè sáré arrange 10 million láìpẹ́ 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 yìí. Ẹ hello hello hello.
Ah! Ah! Ṣé o ti ṣe kọ́ ọmọ kan báyìí?
Ó sì dá gbọ́n mi à, ó sì dá báyìí o.
Olú, Olú.
Ó ti mú sọ̀rọ̀ owó dání. Ẹ owó ni kò sáré wá, ṣé o lè rí 10 million?
Mo ṣì lè rí ₦5 million lẹ́sẹ̀kẹsẹ̀.
5 million bá wo, 5 million bá wo, ohun gbọ́dọ̀ mo fi máa sọ̀rọ̀ bí sọ̀rọ̀ 10 million. Wá 10 million jáde tó bá lè rí 10 million.
Màá rí ₦10 million nísinsìnyí.
Wá rí 10 million.
Nísinsìnyí kọjá ní bá mi fọ́ nǹkan mi.
Tètè lọ, tètè lọ, tètè lọ.
Ẹni agbójú òkun lé
Ìṣèkàjọ máa lọ.
Máì kú pẹ́, máì kú pẹ́.
kò jẹ́ ní abá. Igi àgbà farati ẹ̀gún ló jẹ́.
Ìwọ lọ náà, jẹ́ kí ebi tún kọ̀ǹtàtà àwọn èèyàn. Jẹ́ kí tún kọ̀ǹtàtà, tètè lọ. Àní kó lọ.
Ènìyàn ní ó fẹ́ ní lójú padà sẹ́nu.
Àbúrò mi.
Èèrà ò máa fẹ́ràn kòkó dénú.
Bọ́dá mi ṣe gan-an.
Àní mi ò mọ̀,
Ẹ ṣé, mo really appreciate yín.
máa pa mí lára.
A ò ní fi rẹ́ gbà.
Àǹtí mi, ẹ̀ lè ṣe báyìí náà. Eh? For how long lẹ fẹ́ fi ṣe gbogbo eléyìí dá? Ẹ má sunkún.
Ọ̀rọ̀ tó dẹ̀ ń sọ yóò dẹ̀ ń dùn mí. Mo like ẹ̀. Ó ń ṣe bí ẹni tí ò ní human feelings. Ọ̀rọ̀ kan mi là ń sọ nípa èyí. Ṣé mo mọ situation tó wà báyìí ni? Àbí mo mọ nǹkan tó fi tó fojú ẹ̀rí báyìí?
Ìwọ sùúrù náà lẹ máa ṣe, Ọlọ́run á fún wa rí ṣùgbọ́n ìpẹ̀lẹ́.
Àkànkẹ́, àwa náà ò dúró, à ń gbégbèsè lórí ẹ̀, but daddy ní kó yọjú sáwọn tí ò bá jẹ́ ní kó jọ̀la.
Ẹ má worry, màá pè wọ́n. Ẹ ṣé gan-an.
Ẹ ṣé sọ.
Ẹlẹ́dàá mi dákun yé, máma jẹ́ sọ́mọ
Àdàbẹ̀ ń pò gèdè bíi pẹ́yẹlé ò gbọ́. Ẹyẹlé mi kúkú gbọ́, títìrì ló ń tiri. Bọ̀dé, torí pé kí gbogbo nǹkan tí o fi àárọ̀ ọjọ́ ayé ẹ̀ kí gbogbo ẹ̀ bàjẹ́ mọ́ ẹ lójú tó o bá fọmọ́ ṣe gbé Olúmídé, sọ fún mi bẹ́ẹ̀.
Ẹni agbójú òkun lé kò jẹ́ ní àbá.
Ó bá dẹ̀ ṣe sùúrù o.
Igi àbá farati ló jẹ́.
Àbúrò mi lolú. O tí gbogbo èèyàn bá tiẹ̀ wá gbà mí gbọ́, everybody feel pé èèyàn burúkú ni mí, ṣé wọ́n tún lè gbà mí gbọ́ ni?
Àní mi ò
Gbogbo fúlẹ́ńgé kiri akita tẹ́mi ń bá kiri àti jẹ́ ni mo ń gbọ́nà àti jẹ́ fúnra mi ni. Ó mọ̀ pé mi ì lè dá yán pa. I cannot hurt anybody. Ó mọ̀.
Bọ̀dé, ₦10 million tó gbà, níbo ló gbé sí?
10 million tó ń sọ̀rọ̀ nípa ẹ̀ yìí, ẹ wọ́n kàn sanwó ọmọ gọ̀ ni. Wọ́n ọmọ gọ̀ ni, kò ní nǹkan kan ṣe pẹ̀lú nǹkan tá à ń sọ yìí. Ó ṣàwọn bó ṣe wà lórí street, ó mọ̀ ọ́.
Sori tí ilẹ̀ ìní bá máa fi ṣú, tí mi bá gbọ́ gbọ̀ngàn ₦5 million nínú àkáǹtì mi ní ìtọ́jẹ́ ṣe àtẹ̀mí. Bọ̀dé, máa ba yí ẹ̀ jẹ́. Just try me. Try me, máa ṣó ẹ.
Ìyàwó ti jájó ẹ lójú. Ó máa ti tọwọ́ bọ̀ ṣọ̀lọ̀. Ibo ló.
Easy. You see, kò sẹ́ni tó máa ṣe tí ò ní feel bó ṣe ń feel yìí. But ẹni tó ti lọ ti lọ, àwa tó kù ló kù. Má bọkàn jẹ́, má bọkàn jẹ́, okay? Just take it easy.
Ẹ ṣé, Uncle Bọ̀dé. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé àwọn ajínigbá tó ń jọ́kọ̀ mi gbé, wọ́n ti ṣe gbogbo nǹkan tó fẹ́ ṣe fọ́kọ mi. Wọ́n ti dẹ́mi ọkọ mi légbodò. Kí wá ni mò ń dúró mú? Bí mo ṣe wá hand over gbogbo document fún yìí pé kẹgbà kémi náà lè bá tèmi síwájú ẹ̀ gbà lọ́wọ́ mi. I'll be fine.
Àti tẹ́ni bá kú, ẹni náà ló ń kù.
Ó tán àbí ó tán, ó tán.
Ṣé wọ́n ló ti kú ni?
Yé kò tán ẹ̀bí. Ohun ó gbé ṣe ní kọ̀kọ̀, kedere ló máa pè é rẹ̀.
Tó bá kéde kọ̀la, kí ọmọ olóore jìn sí kòtò. Mọ̀nàmọ́ná ló sọ pé ó máa ṣèmọ́lẹ̀ fún
Ó tán àbí ó tán o, ó tán àbí ó tán o.
àṣírí èèyàn tó jẹ́ pátápátá rẹ̀. Àṣé ìwà burúkú yẹn kúrò nínú ẹ̀ náà.
Ohun ó gbé ṣe ní kọ̀kọ̀, kedere ló máa pè é rẹ̀.
Mo dẹ̀ ń regret báyìí pé mi ò jẹ́ kí daddy àbí ẹ̀mí yẹn kó sí daddy nù láti pe ọlọ́pàá láti jẹ́ kán arrest ẹ látọdún ẹ̀.
Onínàkúnà ọjọ́ sí.
Ara ń tà ń sọ nìyí, kì í ṣe gbogbo nǹkan ni ariwo ń bàjẹ́, kì í ṣe gbogbo nǹkan ni ìbínú bàjẹ́. Kánà ti ṣe lẹ́ẹ̀kan ti arrest ẹ̀ ti pẹ́ ni, irú nǹkan tó ṣẹlẹ̀ yóò ní máa ṣẹlẹ̀, you see. Gbogbo wọn kidnap mi pátá èmi àti ìyàwó mi àjọ àlóye. Fake documents ló wà lọ́wọ́ ẹ̀. Yes. I read everything ni láti lè mọ̀ pé èèyàn bí tó jẹ́ kò lè kúrò nínú ẹ̀ láìláì. Ẹ̀gbọ́n àgbà àyà burúkú yìí kò yẹ kó yanu ẹbí rárá. Àmọ́ tó bá jẹ́ pé lóòótọ́ lóòótọ́ ni wọ́n sọ pé ilẹ̀ máa ń bí ni, ilẹ̀ àbíyẹ, àjọbí àbíyẹ, àjọbí àbíyẹ lèrè. Alájọbí àbíyẹ pátápátá ni níwọ̀ yìí.
Bàbá yẹn lélẹ̀. Àwọn ló ṣe cheque fún àwọn ló ṣe cheque 2.5 million yẹn fún wa. Àwọn lélẹ̀ yìí.
Mi ò mọ̀ wọ́n, ẹjọ́ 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 sá. Táyọ̀.
Ẹ̀gbọ́n, ṣé mo máa yìí rí ni?
Ẹ̀gbọ́n mi gangan rèé tí wọ́n bí mi lẹ́yìn.
Ẹ lè believe pé máa yìí wá fi fake check wá ra ọjà iyebíye ní company àwọn máa yìí.
Ìwà burúkú ṣe wà nínú yín báyìí. Ẹ ṣe ń wá owó ń gbogbo ọ̀dùn báyìí. Ẹ tún mú fraud, ẹ tún mú mọ́ gbé tẹ́ ẹ ṣe. Ẹ̀yin kan náà ẹ lè bá bàbá wa, ìyàwó bàbá wa, ẹ bá lájọṣepọ̀. Ẹ̀yin kan náà lè fẹ́ pa bàbá wa kó tó di pé wọ́n kú. Ìwọ ṣíṣe wà nínú ẹ̀ báyìí. Ẹwọ ẹja yanjú ọ̀rọ̀ tó wà lẹ́jà rẹ̀. Ẹja
Oh, mistrust. Ìpàdánù.
Má ẹ̀kọ́ mú mi lọ. Má ẹ̀kọ́ mú mi lọ.
Ẹ jẹ́ kó mú yín lọ, ẹ bá débẹ̀ fún àyànjú ẹ̀.
Àbúrò, má ẹ̀kọ́ mú mi lọ.
Oya mú.
Má ẹ̀kọ́ mú mi lọ.
Wọ́n lè wo tí wọ́n máa fi ṣe yín ẹ̀sùn bẹ̀ mọ́jú àyànjú ẹ̀ lẹ́tà ẹ̀
Elédùà dákun yé, má má jẹ́ ṣàṣedànù. Ẹlẹ́dàá mi dákun yé, má má jẹ́ bímọ pàpà láàbí.